Bàbá Násìrì sọ wípé ṣebí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ti rí, àwọn dẹ̀ fún wọn ní solution pé kán ṣe báyìí, kán ṣe báyìí, kán ṣe báyìí, pé wọn ò ṣe é, wípé ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n tún wá fi another message ilẹ̀ again o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti nǹkan mi tó tún máa ṣẹlẹ̀, kí kálukú lè máa mọ bó ṣe máa di ara ẹ̀, bó o ṣe máa wá nǹkan ṣe sí ara ẹ̀ tó kàn ní jẹ́ kán pa ẹ́ dànù just like that. Ẹ wá lọ gbọ́ ọmọ ṣe ṣàlàyé ẹ̀.
Ní àkókò yìí, kí generation yìí lè mọ̀ wípé Ọlọ́run ti wà nínú ìjọ Àpọ́sù ti Kristi tí a pè ìran wa yìí sí, tá a pè wá sí. Àwọn ìdí tá a fi join wọn nìyẹn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lábẹ́ bó ti mọ̀ ọ́ rí, bí a ṣe darapọ̀ yìí, Ọlọ́run ò ní jẹ́ kí media kí ó gba ìjọba ọ̀run lọ́wọ́ wa. Kò ní jẹ́ kí media kó gba ilé ayérayé lọ́wọ́ wa. Kò sì ní jẹ́ kí a parun sí media. Kò ní tì wá wọnú àbámọ̀ ayérayé. That is number three tá a fi wá láti sọ. To pray because of to see the people who God send us to is very hard. And the last one is to come out and say, láti sọ pé Ọlọ́run sì wà nínú generation, bó tiẹ̀ ti wù kí onírú ó ṣe kí ni ó wà. Ìyàtọ̀ tó dẹ̀ wà láàrin wòlíì Násìrì àti gbogbo àwọn wòlíì Nàìjíríà ní ilé mi nìkan ni wòlíì o, ẹ má sì mí gbọ́ bọ́ ti ìyàtọ̀ tó wà láàrin èmi àti wòlíì Násìrì tá ń fi gbógun tì mí, òun ni pé èmi á ti sọ tí yóò ṣẹlẹ̀ lọ́dún 3 4 sílẹ̀. Ìgbà tí nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni wòlíì Nàìjíríà yóò máa wá sórí media, wọ́n máa ṣe kí ni, wọ́n máa sọ, àwọn sọ̀rọ̀ nínú ìṣẹ̀lẹ̀, but èmi sọ̀rọ̀ ohun Olúwa kí ìṣẹ̀lẹ̀ ó tó ṣe kí ni o, ó tó dé. Ẹ̀jẹ̀ àṣàlẹ̀ lóyè aláwọ̀. Number one, ká tó lọ sọ ohun Olúwa. Number one, ní ọdún 2022 December sí 2023, nígbà tá a fẹ́ dìbò, mo ní mo rí Sunday Igboho àti Kanu tó wà nínú ìyẹn nínú túbú. Mo rí ẹnìkan jáde láàárín wọn, ṣùgbọ́n ẹnìkan ò jáde. Mo ní mi ò mọ tó fẹ́ ṣẹlẹ̀, kí wọ́n gbàdúrà fún ẹnìkan láàárín wọn. Ní ìbẹ̀rẹ̀ ọdún ẹlẹ́ẹ̀mejì, mo ní mo rí pé ariwo ńlá kan dún lórí Nnamdi Kanu pé ká gbàdúrà fún. Ní August, mo ní mo rí pé Olúwa, kí ló dé tí màní yóò jáde láti yọ? Olúwa sọ pé àwọn ará ìlú ẹ̀ ló ń ṣe kéde o, ló fi sínú ìgbèkùn. But gbogbo wa gbọ́ nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Hallelujah ńlá o. Mi ò sọ eléyìí láti jẹ́ kí ayé kí ó rí wa bíi àbí oṣù ọjọ́ ìbí mi August. Mo ní mo rí pé lẹ́ẹ̀mejì lọ́dún pé mo rí pé àwọn èèyàn mà tó fẹ́ lọ kó àwọn ọmọ iléèwé, wọ́n mà tó fẹ́ lọ kó àwọn ọmọ iléèwé ní Nàìjíríà, pé ká gbàdúrà o. Ní ìsín, yàtọ̀ sí ìta ń gba àwẹ̀ tó parí lónìí ní ìjẹta, àtúpọ̀ pé wọ́n ti kó 315 ní Niger State. Ó wà nínú òsìkárí ní ìsìn, wọ́n ti kó àwọn ọmọ yẹn. Hallelujah. Ní ìtẹ̀síwájú ní èyí tí yóò ṣẹlẹ̀ lónìí, wọ́n ṣàlàyé rẹ̀ fún wa dáadáa. Ní ìtẹ̀síwájú, mo sọ fún wa ní ọdún tó kọjá ní December 31st, mo ní ẹ pẹ̀lẹ́ o. Mo ní Olúwa àwọn ọmọ ní ọdún 4 sẹ́yìn, mo ní Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé mo rí gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, a wà nínú hall. Hall yẹn dá fáìn, àwọ̀ aṣọ cassock, ṣùgbọ́n nínú aṣọ cassock yẹn, mo rí wípé nínú hall yẹn, bó ṣe fáìn tó, òjò èkó roof dẹ̀ wà ń bẹ̀. Mo ní mo rí wípé òjò pa gbogbo wa.
Nínú òjò ẹ, mo wá béèrè pé kí ni ìtumọ̀ òjò tó ń pa wá yìí? Ọba àwọn bá sọ pé ẹ̀sìn wa, ẹ̀sìn àwa ìránṣẹ́ Ọlọ́run ó wà níwájú o, pé a ní pẹ́pẹ́ ẹ̀sìn ṣẹ̀sìn o. Ṣé gbogbo wa ti rí ní ìsìn? Ní ọdún tó kọjá, mo sọ fún ìjọ Àpọ́sù ti Kristi, mo ní Olúwa sọ fún mi pé 2025, 2026, 2027, mo ní ẹ̀ pàápàá ní 2026 5 yìí, mo ní ẹ̀sìn àti ọ̀fọ̀ máa wà níjọ CAC o. Mo lólúwa ní kí wọ́n lọ sí orí òkè Ẹ̀fà, kí wọ́n lọ orí òkè Ẹ̀fà, kí wọ́n lọ orí òkè Ẹ̀fà, kí wọ́n lọ sí orí òkè Ẹ̀fà, kí wọ́n lọ orí òkè Ẹ̀fà. Mo lólúwa ní kí wọ́n lọ sí orí òkè Ẹ̀fà pẹ̀lú èèyàn mẹ́sàn-án, kí wọ́n kúrò kán lọ rí òkè Ìdó Àjìnàre, kí wọ́n wá lọ parí ẹ̀ sí Èrìò àti Ìkejì, kí wọ́n gbàdúrà, kí wọ́n gbàdúrà kọ́lọ́run ó yí ẹ̀sìn àtọ̀fọ̀ yẹn sí. Ẹ rí ìjọ sí iṣẹ́ rí bá a ṣe ń ṣẹ̀sìn tá a sì ń ṣọ̀fọ̀ ní ìsìn. Kí ló fà á tí àwọn èèyàn yìí fi kórìíra mi? Wọ́n kórìíra mi nítorí pé ọ̀nà tí mo gbà bá wọn sọ̀rọ̀ ni wọ́n ṣe kóra. Wọ́n ò wo ohun tí Ọlọ́run rán mi sí wọn, Ọlọ́run tó rán mi sí wọn ní ìsìn wọ́n sì jẹ́. Hallelujah aláwọ̀. Eléyìí nípa ti àwọn àsọtẹ́lẹ̀ tí ó kọjá. Mo fẹ́ sọ àwọn àkíyèsí kí n tó lọ sọ ohun Olúwa. Àwọn àkíyèsí rèé o. Eléyìí ti ìjọ wa ní ìjọ Àpọ́sù ti Kristi. Nǹkan mẹ́ta ní ẹ̀ṣẹ̀ táwọn bàbá wa nínú àjọ Àpọ́sù ti Kristi ṣẹ̀ mí o. Èkíní ní pé kí wọ́n ro ọjọ́ ọ̀la ìjọ yìí, kí wọ́n yéé ṣe nǹkan tí yóò kàbùkù ìjọ yìí. Èkejì, kí wọ́n wo ìgbà táwọn gangan bá parí, kí láyé máa sọ nípa wọn. Ẹ̀kẹta, kí wọ́n wo iṣẹ́ táwọn bàbá àbá yẹn ti ṣe kí wọ́n tó lọ. Kí wọ́n gbé mẹ́tẹ̀ẹ̀ta yẹ̀ wò. Ohun tó bàjẹ́ nínú ìjọ yẹn, kí wọ́n ṣe àtúnṣe rẹ̀ tó tán. But àwọn rí i pé kò bàjẹ́. Àìbàjẹ́ yẹn, ọmọ ìjọ Àpọ́sù ti Kristi tẹ́lẹ̀, wọ́n ẹ̀ kú sásídẹ̀ǹt, àáfìbá pa wọ́n, wọ́n ẹ̀ ń ṣẹ̀sìn. Mo sì sọ ní ọdún 5 sẹ́yìn, mo ní Olúwa àwọn ọmọ ogun sọ wípé ọ̀fọ̀ tí ò ṣẹlẹ̀ rí ní ìjọ Àpọ́sù ti Kristi, ìjọba bàbá Ọládélé ni a ó ti ní ìrírí rẹ̀ tí ò dẹ̀ ní sórú ẹ̀rí láyé sẹ́yìn náà rí ní ìsìn. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àti gbogbo àwọn wòlíì wọn tá kóra wọn jọ lórí afẹ́fẹ́, tá ń bá mi jà, tá ń threat mi, tá ń gbà ṣàṣìn wá gbé gbogbo ẹ̀, lọ́ọ̀yà DSS, gbogbo ẹ̀, ibo ni wọ́n wà ní ìsìn? Àti àwọn àtàṣàṣì wọn àti DSS wọn àti gbogbo kágbára tá ń ní, ibo ni wọ́n wà ní ìsìn bàbá ṣẹ̀sìn? Gọ́ bí Olúwa bá wà fún wa, ta ni yóò kọ ojú ìjà sí wa? Ẹ gbọ́ àwọn àkíyèsí mi míì tí mo fẹ́ sọ, tí mo fẹ́ kí gbogbo ayé ó gbọ́, mo sì fẹ́ kẹ́ ẹ bá mi jẹ́ kó rìn jìnnà. One, ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ Erékù ṣẹlẹ̀, mo sọ àsọtẹ́lẹ̀ yẹn náà ní ọ̀sẹ̀ 4 sẹ́yìn o, pé ọ̀rọ̀ Èkìtì àti ilẹ̀ Yorùbá, pé àwọn mo mà rí àwọn kan ti Kogi wọlé, ó wà lórí media. Mo pariwo nígbà tí ìṣẹ̀lẹ̀ ìkànnì administrative wọn ló ní mò ń bá ní mò ń condemn, mi ò condemn àwọn gangan o.
Administrative wọn ló ń bà mí lẹ́rù, kì í ṣe àwọn gangan, torí pípò sí mèèyàn. Ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ erékù ṣẹlẹ̀ tí wọ́n lọ pa àwọn èèyàn, wọ́n kó èèyàn 38 ní Tuesday. Ọ̀gá ọlọ́pàá lọ bẹ̀, àwọn ọ̀gá àwọn Nàìjíríà ará delegate wá látàbùjá, àwọ̀sùn wọn, àwọn kan ní lọ bẹ̀. Lẹ́yìn yẹn, nígbà tó di Thursday, àwọn olórí wa ṣẹ̀ṣẹ̀ wá rán delegate ní region. Region ni o, kì í ṣe olórí regional gàgà o, kì í ṣe regional superintendent ló lọ o. Wọ́n wá ara wọn lọ lẹ́yìn Thursday. Ẹgbà yẹn, gbogbo BBC, Channel Television, everything ti lọ bẹ̀. Lẹ́yìn yẹn, àwọn olórí wa ṣẹ̀ṣẹ̀ wá lọ bẹ̀ ní Friday. Ara administrative tí mo bá wọn jà fún mi, tí wọ́n ní mò ń bá wọn, mò ń bú wọn, dáná fẹ́ pa mí fún. Ta ló láàárín Ìbàdàn sí Kwara State tó fi ara kára ní o? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dìde lẹ́yìn Friday ní nǹkan bíi 2. Wọ́n ṣẹ̀ wá lọ síbi tá a ti kó odidi a whole church, 38 people, tọmọ tìyá tọmọdé ti gbogbo ẹ̀, tá a kó wọ ogbó lọ, tá a sì pa àwọn èèyàn tẹ̀sí rí ẹ̀jẹ̀ lálágbàrá nù church. Àwọn olórí wa ṣẹ̀ṣẹ̀ wá lọ bẹ̀ ní ọjọ́ Friday. Ta ló yọ kọ́kọ́ dídé bẹ̀ lọ́jọ́ Wednesday? Ta ló yọ? Ẹ sọ̀rọ̀. Ṣé leader la ní ní ìsíta? Torí ẹ̀ sọ pé I'm not criticizing them, I'm talking about their government. The administrative is so very poor and wrong. Mi ò ní èèyàn pé lẹ́yìn yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ bẹ̀ ní Friday evening. Pẹ̀lú yẹn, ní àná yìí, bàbá wa Ọládélé dọ̀lọ́ delegate church ní Òṣogbo. Wọ́n dẹ̀ rẹ́rìn lórí ọ̀tà bẹ́ẹ̀. Àwọn ọmọ ọlọ́mọdé wà ní ìgbèkùn, ó dẹ̀ dedicate church ní Òṣogbo. Ìjẹ́sẹ̀ ìyàwó wọn, ọmọ wọn, àna wọn lè pẹ̀lú ìṣẹ̀lẹ̀ yẹn ká máa sọ̀rọ̀ kan báyìí. Ibi tí wọ́n náà fẹ́ pa mí bí rèé o, ìtàn torí ẹ̀ fẹ́ pa mí rèé o. Tí n bá tó sọ ní ìsún wa ní násì sọ̀rọ̀, wọ́n tún dedicate ìjọ náà náà. Ó lọ bàbá àbíyè, ó lọ 40 year àgbàlá ìtura, ó lọ ti bàbá PF wá, ó lọ ibikíbi tí wọ́n ti lè gba envelope offering. Ṣùgbọ́n ibi tí àjálù burúkú ti jálù ìjọ, they disagree to go there in time. It is well. Gbogbo èèyàn tó pé it is well. Kò jù bẹ́ẹ̀ lọ. Àti dé òpin ayé. That is why I'm telling you, ìwọ àtayé àtayérayé rẹ wà máta. Má para rẹ sí ṣọ́ọ̀ṣì. Make sure pé gbogbo ohun tí o fèsì láyé, fèsì ayé ẹ àti ìjọba ọ̀run rẹ. Nǹkan tí mo sọ fún bàbá Ìkáyà nìyẹn o, bàbá mi Ìkáyà tí wọ́n turn ní upside down, tá ní mo monitor privacy rẹ̀, tó ní mo ní mo ọ fẹ́ kú ni pé bàbá ní ìsìn o sick ní ìsìn, ṣé CAC ò kí ń bá program wọn lọ, pé tọ́tà rẹ̀ bá kú, CAC will continue their program. Náà bá yí mọ́ mi lẹ́nu, náà bá yí mọ́ mi lọ́wọ́, torí á ti ń wá mi tẹ́lẹ̀. Náà bá lọ gbé DSS, náà gbélé gbélé àwọn ọmọ ọ̀rọ̀ àpá ìdí tí wọ́n wà bẹ́ẹ̀. Èyí tí mo sọ tán torí ẹ̀ fẹ́ pa mí náà ni o, tí gbogbo wọn, tí àwọn fásán mẹ́rẹ̀ẹ̀rin wá ń tẹ̀tì mi, wọ́n dẹ̀ ṣe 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 báyìí, ọlọ́ ọlọ́ wọ́n pàpà ṣẹ̀ṣì lójó, wọ́n bẹ́ẹ̀ nìkan jà odidi àgbáyé, wọ́n fèsì mi nìkan fún ọdún 6, wọn ò dẹ̀ borí mi. Ó yẹ kí ọkàn wọn lè sọ fún wọn pé ìkankan láti wà lẹ́yìn ọmọkùnrin. Mo sì ń bá wọn sọ̀rọ̀ now. Tí ẹ bá wo lógo Wa nínú CAC, ta ló mọ tó wà ní logo wa? Ẹ o, one fold, one shepherd. A sì ní president mẹ́rin. Logo yẹn fúnra ẹ ti ṣèdájọ́ wọn. A sì ní president mẹ́rin, general superintendent mẹ́rin, general evangelist mẹ́rin, general secretary mẹ́rin, general treasurer mẹ́rin. Àwọn tiẹ́rì ò tiẹ̀ ní, àwọn èèyàn ò tiẹ̀ ní certificate mẹ́rin, àwọn èèyàn ò tiẹ̀ ní certificate báyìí. Bóyá case kan fẹ́ pe náà sí ìlànà tẹ̀sẹ̀ máa lọ fi fowó ẹ̀ ṣe certificate wọn. Ká tó gbẹ́lé ìkámọ́lọ́pàá wọn wá. Ojú ẹ̀fà dán ló máa rẹ́rìn àti kòlé. Èmi ń rẹ́yìn wọn àdàbí o tí mi bá ṣe wòlé Ọlọ́run ọ̀gá ògo. Thank you. Ẹ pàtàkì fún Jésù. Now, ìkan míì tí mo tún bá wọn fà á, tí mo ń bá wọn ara administrative wọn, Pastor Fẹ́mi Emmanuel, wọ́n ṣe program, wọ́n wá gbé sí CAC News, wọ́n gbé sí program Bàbá Ìsáyà. Ṣé àwa ló yẹ kó gbé program wọn sí péèjì wa lé, àbáwọn ló yẹ kó gbé program wa sí péèjì wa? Àwa ìjọ àgbà, wọ́n wá wọ́ ìjọ yẹn lẹ̀, wọ́n wọ́ ìjọ wa lẹ̀, wọ́n wọ́ CAC lẹ̀. It is well. Gbogbo èèyàn sọ pé it is well. Now, hallelujah, hallelujah. Now, mo fẹ́ sọ òun Olúwa kí n tó sọ sí wa sọ̀rọ̀ ìjọ CAC. Mo fẹ́ sọ ìkan tẹ̀ jáde láìpẹ́ yìí, ó lóun àṣẹ. Èmi ò dẹ̀ kí n ṣe àṣẹ òní. Èmi àṣẹ òní, àṣẹ àná àti àṣẹ ọ̀la tí ń ṣe àṣẹ ayérayé. Ìyẹn ìtumọ̀ rẹ̀ ní bàbá, ọmọ àti ẹ̀. Bọ́tí òní nìkan, ọjọ́ tó ní bá ti lọ àkínrán tirẹ̀ máa ìrìnàjò tiẹ̀ nìyẹn, torí mi ò lè bá sọ̀rọ̀. Irú àṣẹ òní yẹn, irú àṣẹ òní yẹn, àwọn èèyàn wá yọ̀ sí. Ó wá sọ pé òun fẹ́ gbèjà bàbá Ìskáyà, bàbá mi wòlíì Ìskáyà. Kí ni àṣẹ òní tó fẹ́ fi gbèjà bàbá Ìskáyà? Tí ìbá ṣe pé ọwọ́ CAC ló ba bàbá mi Ìskáyà, kí ló wà lọ? Kí làṣọ owó làṣẹ òní ní ni? Ṣé ìjọba ni? Ṣé agbára orílẹ̀-èdè ni? Mo ti wà ní Àbújá, èmi àti bàbá Ìskáyà báyìí. Ó mínísítà kan bá gbé máìkì fún mi, ó dẹ̀ wọnú mọ́tò, ó dẹ̀ ń bá president orílẹ̀-èdè àti vice sọ̀rọ̀ pé owó nílò kọjá 25 minutes lọ́dọ̀ wọn o. Bàbá Ìskáyà bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ wọn, kó dẹ̀ lo 25 to 30 minutes lọ́dọ̀ president orílẹ̀-èdè, ó dẹ̀ kúrò bẹ́ẹ̀. Irú àṣẹ òní yẹn wá ń kàbùkù pé òun fẹ́ gbèjà bàbá Ìskáyà, òun ní lẹ́gà. Tí ìbá ṣe ìyà, tí ìbá ṣe àrífín, tí ìbá ṣe ayé ló bàjẹ́. Ta ni bàbá Ìskáyà fẹ́ bájà ní Nàìjíríà lágbàáyé tí ò ní agbára láti ṣe kíni, láti tí ẹ̀mí tara tìjọba tòṣèlú? Ta ni bàbá Ìskáyà fẹ́ bájà? Ẹ̀yin tí ẹ mọ bàbá Ìskáyà, ta ló fẹ́ bájà tó ní a tí ìbá ṣe ẹ̀gbin àti ìwọ̀sí? Irú àṣẹ ìlànà fẹ́ gbèjà bàbá mi ẹ. Ẹni tó jẹ́ wípé Awokoko Daniel Awokoko, ó owó tó lu jìbìtì lọ́mọ ìjọ tó ṣe gbogbo ẹ̀, wọ́n bí lè báyìí kò ṣàlàyé ẹ̀jẹ̀ àárọ̀ kó lè jìbìtì. Bí àárọ̀ yìí, gbogbo ìbéèrè tí mo bí kò dáhùn. Ẹni tó fẹ́ gbèjà bàbá mi káyà mi, àkíyèsí ni mo fi gbogbo eléyìí ṣe kí ni tí mo fi sọ fún wa. Ẹ pàtó fún Jésù. Finally, àkíyèsí mi lélẹ́yìn, ṣùgbọ́n kí n tó sọ àkíyèsí mi yẹn méjì yẹn, ẹ jẹ́ n sọ ohun ẹni tó ní ayé àti ọ̀run ká máa lọ àfẹlọ́gbàdúrà. Number one, ẹ gbọ́ o, ẹ̀yin ọmọ Ọlọ́run. Mò ń sọ nípa bàbá ẹ̀sọ́ lálẹ́ nìsín títí bàbá Olúṣèyẹ fi jáde tó fi parí ìjọba, kò sí tí bàbá Olúṣèyẹ sí láyé tó forúkọ rẹ̀ sí. Bàbá ẹ̀sọ́ Ládélé débẹ̀, Ó sorúkọ rẹ̀, ó dàwòrán rẹ̀ padà sí Sunday school wa. Ó débẹ̀, wọ́n kọ́ hall kan ní theology tí mo ti ṣe tán ní Ifẹ̀ theology. Orúkọ rẹ̀ ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan. Ṣe rí wàhálà? Ọlọ́run á wà pẹ̀lú wa o. Number one, ẹ jẹ́ kí n sọ ohùn Olúwa níbi tí a dé yìí. Nínú ohùn Olúwa yẹn, màá sì sọ àkíyèsí méjì tó kù nípa àwọn ọba ilẹ̀ Yorùbá. One, ọkùnrin ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lélẹ́yìí. Ọkùnrin tí wọ́n ń pè ní Gúnmi yẹn, wọ́n pè ní Gúnmi nílẹ̀ Haúsá yẹn, àbí bẹ́ẹ̀ kọ́, olórí àwọn Fúlàní. Mo rí i pé ó ń sáré káàkiri. Bó ti ń sá eré káàkiri, ó já sínú ọ̀gbun ńlá, ó tún jáde, ó tún sá, ìkùukùu dẹ̀ wà. Bó ti ń sá tó yẹn ní mi ò mọ ohun tó le bọ̀, mo rí ìjì ńlá tó le. Ní òjijì, mo rí pé ó ṣubú, kò dẹ̀ dìde. Ọba àwọn bá sọ fún mi pé láìpẹ́ ìpápá lákòókò ló ti ṣubú yẹn, mo rí pé orí ẹ̀ jáde, ẹsẹ̀ rẹ̀ a ò rí, nígbà tí wọ́n fi èèyàn há síbi ẹ̀kọ́ ìran yìí lẹ̀. Ẹni tó ní ayé àtọ̀run sọ fún mi o, mi ò màdúrà tí wọ́n lè gbà fún yóò wọ wàhálà tó jẹ́ pé gbogbo àgbáyé ni yóò gbọ́ ní ìsìn rẹ̀ o. Ẹ̀sìn yẹn àti ìṣubú yẹn á dẹ̀ pọ̀ ní ìsọ ti kú omi ò mọ̀ bóyá ẹ̀kọ́ àtúpọ̀ ìlọ́kọ́lẹ̀ ìyẹn nípa ti àsọtẹ́lẹ̀. Ní èkejì, ìyẹn ní tìmúra mi lónìí. Ìjọba bíbí ìjọba Fúlàní ṣubú ni Olúwa ní kí n fún múra lónìí. Ó tí mo sì rí, mo rí pé nínú ìran, mo rí pé gbogbo àwọn Fúlàní péjọ, igi tó wà ní abẹ́ wọn dẹ̀ wó lulẹ̀. Igi tí wọ́n pé dáa, igi tí wọ́n péjọ sí abẹ́ rẹ̀, ó wó lulẹ̀, oòrùn dẹ̀ pa wọ́n. Ẹni tó náà yàtọ̀ sọ pé ìjọba Fúlàní ò ní pẹ́ bẹ̀ẹ̀ sí kàbùkù lórílẹ̀‐èdè, pé wọ́n ti gun igi kọjá ríwé mọ́ ní pẹ́pẹ́rẹ́ gbé kàbùkù. Ẹ lọ kọ́lẹ̀. Number two, number three, mo rí Shettima àti Tinubu, wọ́n jókòó sórí àga o, orí tébù ńlá. Shettima gbé ìbọn dání, Tinubu gbé ìwé plain sheet tí wọ́n kọ bíi lẹ́tà dání. Tinubu sọ lẹ́tà tiẹ̀ sẹ́yìn, Shettima gbé ìbọn tiẹ̀ sábíyá. Mo wá béè pé kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run àwọn ọmọ ogun sọ yìí pé ìwé tí Tinubu kọ sí ọwọ́ ní ìwé kóun wo gbogbo ọ̀nà tóun lè fi replace Shettima, pé ìbọn tó wà ní ọwọ́ Shettima, pé ìwé tó wò pé kó wo gbogbo ọ̀nà tó lè fi da ìjọba Tinubu rú. Wàhálà tó ń lọ díẹ̀díẹ̀ lọ́wọ́ yìí ní inú igbákejì Tinubu mà ṣe o. Ẹ̀kọ́ tí mo sọ yìí sílẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé Olúwa wí pé kí n má sọ kankan pẹ̀lú election 2027, pé ìṣẹ̀lẹ̀ kan sì wà lójú ọ̀run, kí n má gbẹnu lọ bẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni gbogbo ayé máa ṣẹ̀ṣẹ̀ mà, àfi ẹni tí òun pé gbogbo àwọn wòlíì tó bá ń sọ̀rọ̀ lórí àsọtẹ́lẹ̀ 2027 election pé òun fẹ́ fi wọ́n ṣẹ̀sín ni, kí n má bá wọn ṣẹ̀sín o. Take note. Number four, are we number what? Number four. Number four, aṣọ tí a bá wọ̀ lónìí, bàtà tá a wọ̀ lónìí, tá a bá délé, a máa yí sódì láti fi gbàdúrà. Gbogbo ìjọba òdì nílẹ̀ Yorùbá, gbogbo ìjọba òdì ní Nàìjíríà, gbogbo ìjọba òdì láyé àwọn ọmọ Ọlọ́run, gbogbo ìjọba òdì nínú ìgbéyàwó wa, Olúwa fi òdì palẹ̀ wọn mọ́. Fìjọba òdì palẹ̀ ìjọba òdì mọ́. Bó jẹ́ 7 minutes Ó jẹ́ 21 minutes. Bí iye àkókò tó bá lè mú wá la gbọ́dọ̀ fi gbàdúrà kárí ayé. Ìjọ tá a bá ti rí message lórí media, ìjọ yẹn náà ní káwọn náà ṣe kí ni bàtà wa, á fi tọ̀tún sí tòsì, á fi tòsì sí tọ̀tún. Èyí tá a bá ti wọ̀ tá a fi rí message la máa lò. Tó bá wá di ọjọ́ 9 sí, bàtà yẹn a ní lè wọ́ àtàṣọ yẹn fún ọjọ́ 9. Kì í ṣe underwear tá a wọ̀ sísàlẹ̀ bọ̀tà aṣọ tó wà lára wa ló ga. Lẹ́yìn ọjọ́ 9, tó bá wùn wá, a lè sọnù. Bí èdè wùn wá, a lè gbàdúrà sí ká fọ, ká máa ṣe kí ni o, ká máa lò. Thank you. Number 6, ẹ̀tọ́ ni ayé àtọ̀run ní kí n number àwọn number what? Number 5 àbí? Number 5, ọba àwọn bá mà ní kí n sọ fún gbogbo àwọn tó wà ní Yúróòpù, kì í ṣe Amẹ́ríkà o. Mo rí ọba obìnrin tó solóògbé yẹn, ṣé queen ni? Mo pé ó gbé àwọn èèyàn dúdú, ó kó èèyàn dúdú lọ́wọ́ ẹ̀, ó wá gbá hámà má wọn ní orí, ó gbá hámà má wọn ní orí gbígbà tí a kà kankan. Àwọn èèyàn dẹ̀ wà níwájú ẹ̀ tó pọ̀ níwájú ẹ̀ báyìí, tó bẹ̀rẹ̀ sí gbá hámà má wọn lórí. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ hámà tí ọni tó ti ọba ẹ ti kú, ọbabìnrin ìlú òyìnbó ti kú, kí ni hámà tó ń gbá máwọn èèyàn lórí? Ẹ tó ní ayé àtọ̀run sọ fún mi wípé àwọn ìjọba Yúróòpù máa tún, mo ti sọ ti Amẹ́ríkà tẹ́lẹ̀, ó ń ṣẹlẹ̀ ní ìsìn o, ẹ tún gbọ́ eléyìí kí àwọn ọmọ Ọlọ́run ó lè gbàdúrà àti gbogbo wa. Alùtọ́lá ayé àtọ̀run sọ fún mi pé ìjọba àwọn country kan ní Europe máa gbé àwọn ètò àti òfin kan dìde, yóò pa àwọn ọmọ Nàìjíríà lára o, yóò pa gbogbo àwọn aláwọ̀ dúdú lára, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ni yóò forí kojú. Pàápàá lọ́dún 2026, ó ṣeé ṣe kí àwọn Nàìjíríà lọ máa kó èèyàn wọn. Ìgbà míì wọn á dádé máa já wọn àmì gbà wọn kankan sí sọ́dọ̀ ní irú wá ṣe wọ́n ní ẹ̀gbin pé ìtumọ̀ mo rí nìyẹn o. Ní ìsín tó bá ti di four second third, kí gbogbo àgbáyé, first, second, third December, first, second, third of January, first, second, third of February, kí gbogbo àgbáyé ọmọ Ọlọ́run tí wọ́n jọ ọmọ Nàìjíríà tó ń dẹ̀ jọ ọmọ Ọlọ́run, kí wọ́n gbàdúrà. Ẹni ìjọba tí ó bá dìde ní Europe, gbogbo Europe country tí ó affect àwọn àyànfẹ́, kí Ọlọ́run kó jọ̀ọ́ kó fi àánú yí ìpinnu búburú wọn padà. Àwọn ọmọ wa ò gbọ́dọ̀ jìyà, a gbọ́dọ̀ kó wọn, a gbọ́dọ̀ ṣe wọ́n bí ìṣe ẹrú. Thank you. Eléyìí ẹtọ́ láyé àtọ̀run ní ọ̀tá mẹ́ta ní ìjọba Tinubu ní tó kùn báyìí. Tí ọ̀tá mẹ́ta tí ò bá dẹ̀ ti rógun ẹ̀sẹ̀, ìjọba rẹ̀ ò ní lọ́dún kankan. Èkíní, Ribadu; èkejì, Akpabio; ẹ̀kẹta ni Wike. Àwọn mẹ́ta yẹn, ó máa rí wọn bí áńgẹ́lì, á rí wọn bí ọmọ Ọlọ́run, á rí wọn bí ẹni tó ń lò láti bà tàwọn èèyàn jẹ́, ṣùgbọ́n àwọn yẹn gan ni gbogbo tí ó gbàjọba rẹ̀ jẹ́. Ẹ̀kọ́ ilẹ̀ nípa eléyìí tí INEC chairman tó jẹ, ọmọ Ọlọ́run pọ́nbélé ni ọ̀gá INEC tó jẹ, ṣùgbọ́n ìwé tí wọ́n fi ń ṣe INEC níwájú ẹ̀ kò sí. Mo rí Tinubu jókòó àtàwọn Federal Executive Council ọ̀nà àjókòó, gbogbo ìwé tó fẹ́ fi ṣe INEC office, gbogbo ìwé kíní ẹ̀, fáìlì ẹ̀, ó wà níwájú Tinubu. Mo dẹ̀ béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti àkọ́? Olúwa sọ pé ọmọ Ọlọ́run ni, ṣùgbọ́n kò ní lè ṣe iṣẹ́, pé ìtàn bá sọ fún ni yóò ṣe kí ni yóò máa ṣe, pé ọ̀rọ̀ rẹ̀ á dàbí àwọn adájọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti mínísítì, pé kò sí tó fẹ́ ṣe, pé ọmọ Ọlọ́run ni, á ní ọkàn láti ṣe pé ṣùgbọ́n àṣẹ ni wọ́n máa palẹ̀ lọ́wọ́. Ẹ lọ kọ́lẹ̀ tó ẹ gbàdúrà fún Ọlọ́run kó farahàn, Ọlọ́run kó má dẹ̀ jẹ́ kórúkọ rẹ̀ ó bàjẹ́. Irú èèyàn bí kóje ìwé àlà ó sọ wà.
Ẹ tó rí pé ìjọba kan fẹ́ bà wọn lórúkọ jẹ́, tó dẹ̀ ṣe kí ni o, tó resign. Ẹ sálẹ̀ lọ́yà ńlá o. Eléyìí ti Sowore, àwọn èèyàn tó bá súnmọ́ Sowore, ewu wà níwájú Sowore. Kí n tán fi ṣe Sunday Igboho tán, Sowore lẹni tí wọ́n tó dẹ tàkúté yẹn fún. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ tó ní ayé àtọ̀run ò ní jẹ́ kí ìjọba yìí ó lè silent gbogbo wa. Mo sọ fún wa ní ọdún tó ọdún púpọ̀ sẹ́yìn, ọdún kìíní, mo ní ìjọba tó ń bọ̀ yìí, mo ní àní gbúrò Labour Congress, mo ní wọ́n silent, wọ́n sẹ́ tó gbọ́dúkọ wọn àlọ́. Kí n tó sọ àsọtẹ́lẹ̀ tó kẹ́yìn one, mo fẹ́ sọ eléyìí nípa ọ̀rọ̀ bàbá wa Gani Adams. Kì í ṣe ìran. Mo rí pé ó ń sọ message kan láìpẹ́. Kí ni wọ́n pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò láyé àtijọ́? Ẹni tó ń gba ìlú sílẹ̀ tó lọ jagun bọ̀, tó ṣe ní láàánú pé èyí tó wà ń bẹ̀ yìí, olóṣèlú aláriwo onípatí. Mo sọ̀rọ̀ láti sọ ó wá ń pariwo kí ni ọ̀dà bóyá bí o, it is well. Ojú dẹ̀ ti wà lẹ̀ Yorùbá yìí, it is well. Eléyìí tàwọn ọba ilẹ̀ Yorùbá, ó wá lè tán pátápátá. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, party ni a lọ lọ káàkiri, wọ́n á lọ jẹ ẹran jẹ bọ, party, ìgbéyàwó, báyìí. Orílẹ̀ ilẹ̀ Yorùbá dẹ̀ kókúrú mọ́sù báyìí. Ayé wọn wá ń ṣe party káàkiri, wọ́n wá gbádé ṣe party káàkiri. Ah, it is well. Gbogbo èèyàn sọ pé it is well. Ojú òtí wọn, ojú òtí, kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo wọn náà. Mo mọ̀ pé kò lè jẹ́ gbogbo wọn. Àwọn kan wà tó ní rí sí gbogbo party orí burúkú tí wọ́n ń ṣe wọ̀nyẹn. Jọ irun tó gbé wọn ní ẹ bá wa lọ sọ pé ṣe irun ó yá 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 lọ wá aṣọ tó wọ́n wọ ẹ̀rìn níbí, wọ́n lọ sí irun sílẹ̀ bí wọ́n ṣe ọ̀rọ̀ àpá ìdí ìtàn tí wá owó wá gbogbo kìnìún wọn yẹn. Ọ̀yá yá yá, lọ wá sìkàsìkà funfun kókó gbogbo irun yẹn, ẹ̀wọ̀n wọn ìsinú sílẹ̀ bí o. Ọ̀yá yá yá yá, lọ lọ dírẹ́sì irun yẹn. Pàtó fún Jésù. Ẹjọ́ ẹ̀kọ́ ṣe é ṣe ìgbàlódé kò bí ìṣe ṣe é ṣe ìgbàlódé o. Ẹ̀sán lè lóyún Ọlọ́run. Ọ̀rẹ́ mi náà tí mo kó gbogbo tí mo ti wà ní north báyìí, bóyá Sókótó ni mo lọ láàárọ̀ ẹ̀ tí ì mọ̀. Ẹ̀sán lè lóyún Ọlọ́run. Ìyá mi ó dẹ̀ jẹ́ Mahmudu kejì ní ìsìn. Eléyìí ọ ẹgbọ́ o. Ìkan nínú àdúrà tí mo gbà lọ́dún yìí ni pé Bàbá Ìjẹ̀ṣà gbẹ́dọ̀ jáde ní ọ̀. Mo lè dúpẹ́ pé Ọlọ́run jọ jáde. Mi ò máa rí o, mi ò dẹ̀ rí rí, ṣùgbọ́n mo máa ń follow ẹ̀ nítorí ó múnú ẹ̀dá alààyè dùn. Ó dẹ̀ tún wá jẹ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹgbọ́n tí mo fẹ́ sọ, gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí ò bá dẹ̀ jáwọ́, mo fún wọn ní ọdún 3 sí. Tá a bá ti ṣẹ̀sìn tí gbogbo yóò gbọ́, ó jẹ́ pé mi ò ṣe wòlíì Ọlọ́run. Ẹ lọ kọ́ lẹ̀ ṣẹ́gbọ́n mi, ẹ lọ kọ́ lẹ̀ ṣẹ́gbọ́n báyìí. Take note. Finally, ọ̀rọ̀ bàbá wa Ṣèyí Mákindé, kò sí ẹnìkankan tó lè fà á lẹ̀ o ní Ọ̀yọ́ tí wọn ò ní gbọ̀yọ́ lọ́wọ́ ẹ̀. Ní ilé mà bóyá bàbá wa Arápájà nígbà yẹn, bóyá òun bóyá ó lè fà yẹn lẹ̀ kó rà àánú gbà, ṣùgbọ́n lẹ́yìn òun, ẹja máa wò gbẹ̀yìn wọn, torí mo rí àjọ tó lágbára lórí ẹ̀.
Lọ́kọ́lẹ̀, ẹ pàtẹ́wọ́ fún Jésù. A fẹ́ lọ gbàdúrà, ṣùgbọ́n kí a tó gbàdúrà, ẹ dìde dúró lórí ẹsẹ̀ wa. Àwọn tó adopt yẹn tá a gbàdúrà fún, ẹ hallelujah aláwọ̀. Ta ló gbàgbọ́ pé Ọlọ́run lè tú wọn sílẹ̀? Ó gbàgbọ́ pé Ọlọ́run lè tú wọn sílẹ̀ lọ́wọ́ rẹ sílẹ̀. Ẹ súnmọ́ iwájú. Ohùn Ọlọ́run ń sọ yìí. Ẹ kọ́lẹ̀ o nílẹ̀ Yorùbá yìí. Ẹ gbọ́ kí tó wà lọ́wọ́ yẹn, wọ́n ẹ̀ ń wọ̀ wọ́n yẹn níbí. Ẹ súnmọ́ iwájú, ẹ súnmọ́ iwájú. Nílẹ̀ Yorùbá yẹn, kọ́lẹ̀ o. Bí àwọn bá wọ ò bá padà káyé padà, kí wọ́n yá gbé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yẹ̀ wò. Àwọn olórí wa tá à bá yá gbọ́ ní Kìrìsìtẹ́nì, tá à gbọ́rọ̀ lẹ, tá à gbọ́rọ̀ Kìrìsìtẹ́nì yẹ̀ wò, ẹ̀sìn tá a sì rí díẹ̀ ni o, èyí tó pọ̀ bọ̀. Ẹ lọ kọ́ ẹ lọ, ẹ lọ kọ́ ẹ lọ. Hallelujah. Náwó rẹ báyìí. Bíbí ìjọba Fúlàní ṣubú ní program ìhárọ̀, mo sì ti sọ ohun Olúwa fún wa. Ṣùgbọ́n kí a tó lọ gbàdúrà gẹ́gẹ́ bí àìwẹ̀ tá a gbà bọ̀ nípa àwọn tí wọ́n mú so ní North àti ní Kwara, Ọlọ́run dẹ̀ tún sọ fún ọba àwọn bá wípé wọ́n ti wà nílẹ̀ Yorùbá o. Àdúrà ló kùn tá a ṣe kí ni tá a gbà o. Ẹ pe orúkọ Jésù lọ́wọ́ agbára kẹbẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká tó gbàdúrà, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa dúpẹ́ àti díẹ̀ ló kù ká máa lọ báyìí. Dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, iṣẹ́ ìránṣẹ́ tòní nìyẹn. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ayé àtọ̀run. Dúpẹ́, dúpẹ́ dáadáa, dúpẹ́ dáadáa. Dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba fún ti àárọ̀ yìí. Jésù Olúwa wa. Má gbàgbé láti ọ̀sẹ̀ yìí lọ títí di àárọ̀ Saturday, God Warrior Congress síbẹ̀ lórí òkè, just 1 hour 30 minutes ní òru, aago 11:30 sáago 1 ó kọjá lóru. Má pa ọ̀sẹ̀ yìí jẹ láti alẹ́ yìí. Àkọlé tí ọ̀sẹ̀ yìí sọ wípé hallelujah. Àkọlé tí ọdún yìí sọ wípé Ọlọ́run rẹ dà? Where is your God? Ẹ náwó ní kí ẹ porúkọ Jésù. Ẹ má sì gbàgbé prógráàmù tá a fi ń pín Bíbélì ní last Thursday ní ọdọọdún lórí òkè yẹn bọ́ sí 25. Ohunkóhun tọ́lọ́run bá fi support tọ́lọ́run ra ẹ, má gbàgbé o. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Náwó ẹ méjèèjì sókè, ẹ pe orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ o pé àwọn tó wà nínú ìgbèkùn yìí, wàá fi bí o ṣe tó lọ tú wọn lẹ̀. Apá wa ọ̀ka Olúwa ó yẹ. Olúwa ṣé o, Olúwa ṣé o, àwọn tó wà nínú ìgbèkùn, Olúwa o, mo dúpẹ́ pé wàá fi bó ṣe tó lọ tú wọn lẹ̀. Jésù Olúwa wa. Ohun tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí eléyìí ó pẹ̀lú message tí mo sọ yìí. Tó bá mẹ́sàn tó bá máa gé message èyí tí mo sọ kẹ́yìn kó wà nú ẹ̀. Gbogbo ẹni bá lè fẹ́ kí kó jẹ́ ó wà bẹ́ẹ̀. Ní ọdún 2025, 2020, 2015, à ń ṣe God Warrior Congress tá a bẹ̀rẹ̀ lónìí lórí òkè Ẹ̀fọ̀n Alààyè.
Olúwa wípé kí n lọ ra umbrella, kí n dẹ̀ ra àsíá Nàìjíríà bí mo ṣe múra náà. Ní tí mo sọ yìí, bàbá wa Akérédolú, Akérédolú JT ní Ìlọrin DCC, ó máa gbọ́ tí mo sọ yìí, ẹ jẹ́ kó gbọ́. Olúwa wá sọ fún mi pé kí n make sure wípé mo dáná sun àsíá Nàìjíríà, kí n dẹ̀ make sure pé umbrella tí mo rà yẹn, mo lọ bàjẹ́, mo sìnkú ẹ̀, pé lẹ́yìn 2015 yẹn, kí n gbàgbé ìjọba PDP ní Nàìjíríà. Àwọn wo ló wà lórí òkè lọ́dún yẹn? Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ó ẹni tó ní bí àmọ́ sọ yìí, ẹ jẹ́ ẹ lọ béèrè káàkiri ayé, àwọn tó wà ń bẹ̀ wà. Bàbá Akérédolú wà ń bẹ̀ lọ́jọ́ yìí. Mo sì lọ rà á. Nígbà mo fẹ́ dáná sun aṣọ yẹn, bàbá Akérédolú sọ pé ká má gbé sí media nítorí àwọn ènìyàn àti nítorí orílẹ̀-èdè. Mo lọ dáná sun aṣọ yẹn, mo sì sí òkú umbrella yẹn lórí òkè yẹn lọ́jọ́ náà lọ́wọ́ ọdún yẹn náà. Nítorí kí ló jẹ́ kí n ṣe ìgbà náà ni pé mo sọ fún ọba àwọn ọba pé Olúwa, ìjọba PDP ní Nàìjíríà lára, ó dẹ̀ ń ní mi lára, kò síbi tí mi ò wá epo dé lọ́jọ́ náà lọ́hùn. Adẹ̀fẹ́ ṣe program, inú tó bí mi, mo fàjọba yíyá. Ọdún yẹn ni wọ́n gbàjọba kù lọ́wọ́ mi. Èyí tí ìjọba APC wá ṣe báyìí, ó wá ju ti ìjọba PDP lọ. Ó fi hàn pé Jésù nìkan lókùn tí yóò ṣe kí ni orin bàbá yẹ wá. No! Ọlọ́run ti tó sọ pé kí n ṣe nǹkan àràmàdà tó ṣẹlẹ̀ rí, kí n múra bíi Fúlàní pẹ̀lú aṣọ Nàìjíríà. Láti aago 11 ni mo ti wà. Òjò yìí bẹ̀rẹ̀ ní 3 minutes to 12. Wọ́n sì dá lórí mi ní after 2. Ìkan tó bẹ̀rẹ̀ ní ìyẹn ọ̀pọ̀, ó tó bẹ̀rẹ̀ ní 10 minutes after 3, ó tó dá lórí mi. Bí àkókò yẹn náà fún ọ̀sẹ̀ wà náà lélẹ̀. Ànáwó yín, Olúwa wá wí pé kí n sọ fún gbogbo ọmọ Nàìjíríà, tó bá ti di 4 second third títí lọ di ọjọ́ 9 January, kí wọ́n máa àwọn opó, kí wọ́n tá bá ti mọ̀ pé ìjọba APC ní wọ́n lára níwájú ọba àwọn ọba ìbílẹ̀ ni yóò ti ṣe tèmi, kí wọ́n sáà máa tu ìdálẹ̀ dànù. Àwọn tó bá lè tú dànù ká tú dànù, àwọn tó bá lè dáná sun ká dáná sun. Tí ìjọba ẹ bá ti tó exist láìpẹ́, ó jẹ́ pé mi ṣe wòlíì mi. Ìjọba yẹn ò ní pẹ́ kákó Nàìjíríà. Ní ìmọ̀ àkókò ẹ o, mi ò mọjọ́ ẹ o, mi ò mọṣẹ́, ṣùgbọ́n ìjọba yẹn ti kásẹ̀ lẹ̀. Ẹ lọ kọ́ lẹ̀, ó ti kásẹ̀ lẹ̀ pé kásà máa tú èmi náà kí n lè ṣe ìtì Fúlàní ní èmi. Láti January 1 mo bẹ̀rẹ̀ ìjọba yẹn gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún mi. Ẹ nawọ́ yín, ẹ nawọ́ yín, ẹ pe orúkọ Jésù. Olúwa, ìjọba òdì tí ń dààmú orílẹ̀-èdè, tí ń dààmú ilẹ̀ Yorùbá, tó sì ń dààmú ìjọ Ọlọ́run, tó ń dààmú èmi àti ilé mi náà, Olúwa, mo dúpẹ́ pé lónìí ni yóò pin iná. Òòyà ariwo àdúrà dà, ariwo àdúrà dà, ariwo àdúrà dà. Ṣe àánú ìran yìí ni a dá wa sí. Jọ jẹ́ kí àánú sọ̀rọ̀. Ìjọba Fúlàní, Olúwa bí ṣubú. Adúgbò ẹgbẹ́ ẹni gbọ́. Ẹ dá ẹ bọ́ bàtà yín, dá aṣọ yẹn sí, ẹ dá sí kúkúkú, dá aṣọ yẹn sí, ẹ gbàdúrà, dá sí, ẹ dá sí. Ó yá yá yá, evangelist, ó yá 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 yá, ẹ fẹ́ gbàdúrà díẹ̀ ká tó máa lọ. Àdá sí, ẹ tẹ orí ẹ kọjá, ẹ tẹ orí ẹ kọjá, ẹ dá yá, lọ tẹ orí ẹ kọjá, lọ tẹ orí ẹ kọjá. Ó yá yá yá, ẹ tẹ orí, ó yá yá yá, ìyá ọkùnrin, ẹ lè tẹ sókè, ẹ lè tẹ sókè, ó yá yá yá, ẹ tẹ orí ẹ, ó yá yá yá, sáré sáré.
Ó yá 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 yá. Ó yá yá. Olúwa, ó yẹ sáré sáré. Bí Olúwa ti wà, kó tó pé 40 ọjọ́ sí òní, kó tó pé ọjọ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.